إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. أدعوكم الله سبحانه وتعالى أتركيات بفنى محمد صلى الله عليه وسلم. Kí Ọlọ́run Ọlọ́run kí wọ́n bá wọn sọ̀hábùn sí Ọlọ́run, àwọn ará lè ṣe Ọlọ́run ọba, kí wọ́n bá oníkálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní ìtẹ̀síwájú lórí tafsir Suratul Baqara. A máa tẹ̀síwájú lórí verse 62 níbi tí Ọlọ́run Allah subhanahu wa ta'ala bí verse 65 tọ́lọ́bà tún tẹ̀síwájú fún wa nípa àlàyé àti ìròyìn nípa àwọn Yehudi. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó ní: walaqad 'alimtumul ladhina i'tadaw minkum fis sabti فقلنا لهم كونوا قردة خاسئين فجعلناها نكالا لما بين يديها وما خلفهم وموعظة للمتقين. الله سبحانه وتعالى ó ti ń tẹ̀síwájú fún wa ibi mọ́ fún wa ní ìròyìn àti àwọn ìṣesí tí ń bẹ lára àwọn Yahudi, àwọn Bani Isra'ila. Ọlọ́run ní walaqad alimtumul ladhina i'tadaw minkum. Ọlọ́run ní ẹ̀yin àwọn Yahudi, ẹ̀yin Bani Isra'ila, ẹ mọ̀ nínú yín àwọn ará ibùgbé kan, àwọn ará abúlé kan tó dá sí wípé i'tadaw, wọ́n kọjá àlà òfin Ọlọ́run. Ọlọ́run bá sọ pé nǹkan báyìí ní kí wọ́n ṣe, wọ́n kẹ́yìn sí, wọ́n fi ète, wọ́n fi gbófin Ọlọ́run bá, wọ́n fi gbé jù sílẹ̀. Ọlọ́run ní àwọn ẹnu wọ̀nyí, i'tadaw minkum fi sabti, wọ́n kọjá àlà níbi òfin Ọlọ́run ọba, nípa tọ́lọ́run ọba tó ṣe fún wọn lófin wípé fi sábtì, ọjọ́ Sátidé, gẹ́gẹ́ bí ọjọ́ tèní lé ìjọ tó kó gbajúmọ̀ láàrin àwọn Yahudi, wọ́n máa ń pè ní Sabbath day. Sabbath day òun làwọn Yahudi máa ń pè lọ́dọ̀ wọn. Àwọn nínú tèdè Lárúbáwá òun ni asabt. Ló dá sí pé gbólóhùn asabt, àwọn àfáà ní ìyàpọ̀ ẹnu láàrin ara wọn wípé ṣídè Lárúbáwá ti ẹni àbí kìí ṣe èdè Lárúbáwá. Ọlọ́bàá ní walaqad alimtumul ladhina i'tadaw minkum. Ọlọ́run ní ti pàápàá ẹ ti mọ̀, ẹni àmọ̀dájú ìmọ̀ lórí alladhina, àwọn èèyàn kan nínú yín, i'tadaw minkum, tí wọ́n kọjá lòfin Ọlọ́run, fi sábtì, ní ọjọ́ Sátidé. Àwọn ẹni wọ̀nyí, Ọlọ́run sọ fún wọn pé èèwọ̀ ni o, ẹ gbọ́dọ̀ lọ sí odò láti lọ dẹdẹ, yẹn ní kẹ́ lọ pẹja nínú omi níjọ́ Sátidé. Ọlọ́run ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Kàkàkáwọn ẹni wọ̀nyí kí wọ́n gbọ́rọ̀ sọ́lọ́run ọba lẹ́nu, Ọlọ́run fún wọn láǹfààní. Ọjọ́ Jímọ̀ ń bẹ, ọjọ́ Sunday ń bẹ, ọjọ́ Monday ń bẹ, àwọn ọjọ́ yòókù nínú àwọn ọjọ́ ọ̀sẹ̀ ń bẹ tí wọ́n láǹfààní láti lọ tọ́lọ́wọ́n bó ṣe léèwọ̀ fún wọn.
Ṣùgbọ́n náà bá ṣe Sátidé léwọ̀ fún wọn láti lọ pa ẹja nínú odò. Kàkàkàwọn ẹni wọ̀nyí kí wọ́n gbọ́rọ̀ sọ́rọ̀ Ọlọ́run bá lẹ́nu, níta máa ń ṣe òun náà ni pé wọ́n wá lọ sí odò níjọ́ alẹ́ ọjọ́ Jímọ̀, wọ́n lọ dẹ àwọn nǹkan tí wọ́n fi pẹja, àwọn nǹkan, àwọn tí wọ́n fi pẹja, wọ́n dẹ kalẹ̀. Tó wá di ọjọ́ Sunday, wọ́n á lọ bẹ̀ ní tí àwọn tí wọ́n dẹ kalẹ̀ fẹ́ja yìí, tó bá kú nínú ẹja, tó bá mú nínú ẹja, wọ́n á rí gẹ́gẹ́ bí èrè fún àwọn. Tó túmọ̀ sí wípé Sátidé lọ́nà bá ní kí wọ́n lọ, wọ́n á pa ẹja ní tí àwọn bá mú níjọ́ Friday, tó tún mú níjọ́ Saturday, tó tún mú níjọ́ Sunday, wọ́n á ṣe wá lọ kó níjọ́ Sunday náà. Wọ́n ní ṣe bọ́lọ̀ ní ká mọ́ lọ Saturday ní àṣà lọ. Ẹ̀rí Ọlọ́run ní àwọn ẹni wọ̀nyí ìtàdà wọ́n kọjá là. Faqulna lahum, a wá sọ fún wọn. Faqulna lahum, a sọ fún wọn, yẹn ni a pa wọ́n láṣẹ. Èyí la fi sọ fún wa lóòrèkóòrè pọ́lọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, ọba tí wọ́n sọ̀rọ̀ ní nínú ìròyìn Ọlọ́run ọba, òun ní ọ̀rọ̀ sísọ ń bẹ. A máa bá àwọn màláíkà rẹ̀ sọ̀rọ̀, a máa bá àwọn ànábì rẹ̀ sọ̀rọ̀, a máa bá àwọn òjíṣẹ́ rẹ̀ tó gbé dìde, tó fún wọn tírà àti tí ò fún tírà nínú gbogbo wọn, a máa bá wọn sọ̀rọ̀. Ọlọ́run ní faqulna lahum, a wá sọ fún wọn, kúnú qiradatan khasi'in. Ọlọ́run ní àwọn ẹni wọ̀nyí, a wá sọ fún wọn pé gbogbo yín pátá ẹ máa di.